Kú. Táyé bá ń jáyé,
Ìgbégbà tí yàn di kòròfo,
tí ayé bá ń jáyé, téèyàn bá ń jẹyàn, ayé kọ́ ní ó pọ̀ kan lọ́mọ.
Àmín.
Kò sì ní wọlé ló ń yẹ.
Àmín, àmín.
Wọn ò tún wá ní jẹ́ máyé.
Àmín.
Yóò wá pẹ́pẹ́pẹ́pẹ́, yóò wá jẹ́ ìlú ọmọ tiẹ̀ náà.
Àmín, àmín.
Àtọ̀sán àtòru ní màá fi gbọ́ ọ̀kan lọ́mọ sọ̀rọ̀ tí ẹlẹ́dàá yóò máa gbà.
Àmín, àmín.
Ní màá fi wọn tí èèyàn tí abiyamọ fi sọ̀rọ̀ fífi gégùn lérí ọmọ, ní màá fi gégùn lérí ọ̀kan lọ́mọ. Kì í ṣe pé tí ìyá tó bí ni nìkan ló lè ṣàdúrà fún ni tó lè gbà. Ẹni tó bá yọ̀yàn nínú ọ̀fìn, ó yọ mí nínú ọ̀fìn ayé tán, ó tún wá gbé mi sí àárín ayé.
Alhamdulilayi.
Ó gbé mi sáàrin ọlá.
Alhamdulilayi.
Torí nísìnyí ní náírà kan lọ́wọ́, ẹnì kan ò mọ̀ bí ẹ bá ṣe pé bí mo ṣe rí yín tí mò ń sọ̀rọ̀ yìí, n ò lè mọ̀ pé ìní náírà kan lọ́wọ́ torí ìní kọjá ibi tó fi mí sí.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ọkàn yín ti balẹ̀ báyìí, ẹ má worry ọ.
Ọkàn mi ti balẹ̀ pé sóò tiẹ̀ yọ mí lẹ́nu ọlọ́mú ọ.
Alhamdulilayi.
Fún ọ.
Ṣé bó o padà lọ bó o lọ bá wọn.
Alájà, ẹni ẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́ nígbàgbọ́ tí ń ṣe rí nìyẹn. Níbi tẹ́wà yìí kọ́, ṣé mo kò owó ẹ mọ̀ pé lówó báyìí?
Náà mo sọ pé ọ̀kan lọ́mọ òjé mọ̀, n kò jẹ́ wọ́n mọ̀ pé èmi kọ́bọ̀ lọ́wọ́ mọ́. Torí kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi mọ́, kò sí kọ́bọ̀.
Gbogbo ìkọ́ lọ yá padà.
Lérí gbogbo wàhálà yìí pátá ni kò kan parí mọ́ mi lọ́wọ́.
Alhamdulilayi. Alhamdulilayi.
Sálì Fúlàní, mo dúpẹ́, mo dúpẹ́. Gbogbo abiyamọ ayé ní ó dúpẹ́ fún ọ̀kan lọ́mọ. Gbogbo abiyamọ ayé ni wọ́n dìde sí ọ̀kan lọ́mọ. Gbogbo abiyamọ ayé wọ́n gba ọ̀kan lọ́mọ. Gbogbo àwọn ràwáníà ni wọ́n di gàgà fún ọ̀kan lọ́mọ. Nǹkan kan ò ní ṣe.
Àmín, àmín.
Kò kan kò ní ṣe, kan kò ní sọmọ rẹ̀.
Àmín, àmín.
Kò ní fi ránṣẹ́ sọ́fọ̀ sílé, kò ní ránṣẹ́ ọ̀fọ̀ sí, kò ní gba lẹ́tà ìbànújẹ́.
Àmín o, àmín. Àmín.
Mo dúpẹ́. Kí ni mo fẹ́ mọ wí? Kí ni mo fẹ́ mọ wí? Tàbí kí n máa ṣàdúrà fún ní gbogbo ìgbà. Ọ̀kan lọ́mọ ni ò ti gé ń kú, bá ti kú ìyá yìí.
Allahu Akbar. Allahu Akbar.
A ní tí ìbára ìlọ́ba máa ṣá, máa ṣá. Ìkẹ́kẹ́ kọ́ ìrònú ni. Káyọ̀ tẹ́bi bá wá pa mí tí mo bá wá rí oúnjẹ, ìwà ní rí jẹ mọ́. Ìwà lè sọ pé pàtó ohun tí ń ṣe mí rè. Ìwà lè sọ. Sẹ́rí ńgbà tó wá di pé ọ̀kan lọ́mọ wá ta mí jì ládàá tí mo rí lọ́dọ̀ Ọlọ́run, tí mo kọ́kọ́ ń gbọ́ fìfìfì tíátà ló jọ lérí mi rẹ̀. Àwọn tó tiẹ̀ ké ké tọ́tọ́tọ́ gba gbogbo àgbáyé tí wọ́n ké kiri ayé. Ké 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 kò rí bẹ́ẹ̀. Kíkà wo ni?
Báwo ni?
Mo wá kò wá sí nǹkan kan ní ṣọ́ọ̀bù máa ti níbi kí n tà kí n lọ mú lọ owó mọ́lúwá, owó mọ́ṣíìnì, níbi kí á jẹun, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan. Èyí Mẹ́kà kò jẹ́ lílọ, èyí ìdùnnú kò sí. Mo ní ha, ẹ̀yin ọmọ oníhùn, ẹ bá gbé, àwa gbé sáńbọ̀dù síbi ilé tí mo kọ́. Kódà kì í parẹ́ báyìí.
Sáńbọ̀dù kí ni?
Péńtà.
Allahu Akbar.
Ó wà mẹ́dìsín. Mo ní ọ̀gbọ́ bí ìlà ọba gbé ni yóò sá lọ lálẹ́. Ẹ tà á, kí kálukú wo fi travel àgbà bí tábà lọ. Kódà nu fọ́ọ̀sì mi kan mo sọ sí Aláàjì kan lọ́mọ yìí pé bóyá kí n sẹ́ndì ọmọ mi kan sí wọn. Ìyá tó fi mí ṣe yẹ̀yẹ́ mi.
Mi fi ń ṣe ẹ̀yẹ, à ń dúpẹ́ fọlọ́run ni.
Ẹ̀rí pa yín pé mo ti lè rógó bàálù.
À ń dúpẹ́ fọlọ́run. Ẹ máa rí ẹ wá ṣé bíbà yìí gan, ṣé ẹ̀rí bàálù tó tún gbẹ̀yìn gan, ó tún ṣe ju tèmi lọ o.
Ó tún fún èmi nígbà àbí.
Bàálù yìí tún ṣe ju tèmi lọ o.
Ọlá ọ̀kan lọmọ mo jẹ bàálù méjì mo wọ̀ ìdè ní àwọn bàálù tó kẹ̀kẹ́ tó kẹ̀kẹ́ tó kẹ̀kẹ́ tó fi pẹ́ẹ́nu ẹlẹ́nu ẹ̀rín mọ́ fún mi.
Alhamdulilayi, ọlá Ọlọ́run. Tó tọ́jú yín. Alhamdulilayi.
Ọ̀kan lọmọ ò ní ṣòfò ọmọ.
Àmín.
Ò ní ṣòfò ọmọ, wọn ló fẹ́ ní pẹ̀kẹ́ mi, wọ́n ló ní mọ́ iyọ̀, ìwọ ló dá mi lọ́lá. Fò pa lẹ́sẹ̀ kan mo ti fẹ́ di fìgìláńtẹ́ rí bẹ́ẹ̀dì.
Ìyá.
Ẹ bá ní àwọn ọmọ fìtì gbogbo ẹ̀, mo ní níbo bẹ́ẹ̀ fìtì mi káàárẹ̀ nìkankan. Níta ẹ bá mọ̀ pé ẹ ṣe fún mi tó jẹ́ oògùn gidi, ẹ ṣe fún mi kí n pa àwọn tó ní mí. Ìjà tó dáadí dáadí ẹni tó kù fún mi dáadí ṣe gbọ́nù ló wá ní kí ní jẹ́ bẹ́ẹ̀ ká máa gbé mi bọ̀ wá hospital Tèmítọ́pẹ́. Ẹ sì gbé mi lọ hospital Tèmítọ́pẹ́, ní wọ́n bá test mi, test Wọ́n bá kọ oògùn yìí fún mi, ìyá pólíbàgì sì kú.
Allah.
Pólíbàgì sì kún bẹ́ẹ̀, wọ́n sì rọ́ọ̀sì abẹ́rẹ́ fún mi. Wọ́n wá ra àwọn nǹkan èmi náà pù ìbẹ́pẹ, wọ́támílọ̀. Wọ́n wá ra pólíbàgì wọn tọ̀ wá tóbi jọ ọ̀sẹ̀ kan kí tó wá tún àyẹ̀wò ṣe. Títí sẹ́rí bọ́ọ̀nù ọ̀kan lọmọ ló fi ìdùnnú dá ayé mi padà.
Ọlọ́run. Ọlọ́run.
Òun ni Ọlọ́run, èèyàn ni ó ràn án. Àìmọye èèyàn tó rán tó jẹ́ tí ò jíṣẹ́.
Alhamdulillah. A dúpẹ́ fọlọ́run.
Mo dúpẹ́ fún ọ̀kan lọmọ. Báyé bá ń jáyé, bẹ́ẹ̀ bá ń jẹyàn, ò ní ṣòfò ọmọ, ò ní fojú sunkún ọmọ, àní fi ọ́ ṣàwátì, wọn ò ní gbé ọgbìn, ìdààmú ò ní tọ́ sí ọ, ò ní sunkún àárọ̀, ò ní sun tọ̀sán, ò ní sun talẹ́.
Àmín. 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 Àmín.
Wá mọ̀ wò ó, òsì ní jẹ́ mo bọ́ ọtọ, owó ní jẹ́ mo bọ́ ọtọ, òsì ní jẹ́ ta ló mọ̀ rí. Òsì ò ní lu ayé rẹ láyé, òsì ò ní wọ̀ ọ̀ràn rẹ láyé, òsì ò ní wọ agboolé rẹ láyé. Ọmọ ọmọ rẹ yóò mọ dòre tó ṣe. Àwọn òní kankan tá a fi san, àní kankan lẹ́yìn ká mọ ṣàdúà, àdúà, àdúà. Bó bá ṣe pé dájúdájú wọn bá fomi wẹ̀yìn, dandan ni káàdúà mi ó mọ yín la. Tó yẹ pé dájúdájú wọn fọṣẹ wẹ̀yìn jọ̀wọ́ bí yín, dandan ni káàdúà mi ó mọ yín la. Mọ́ tí báyìí làdúà mi ó mọ yín la, torí inú ayé mi tiẹ̀ ń dùn lọ́wọ́ tòun tà ní náírà kan. Mo sì mọ̀ pé bí ìfọ̀kànbalẹ̀ bá dé, tínú dúdú dé, owó dé, ọ̀kan lọ́mọ ó padà jọba wọn l'Amẹ́ríkà.
Àmín.
Àlùbáríkà ànábì Muhammad, àlùbáríkà àwọn abiyamọ ayé, àlùbáríkà àwọn ọkùnrin, àlùbáríkà obìnrin, àlùbáríkà Mọ̀dínà tá a wà yìí, àlùbáríkà tí ń jẹ́ Mọ̀dínà, tí ń jẹ́ Mọ̀dínà, àlùbáríkà tí wọ́n fi tẹ̀lé Mọ̀dínà, àlùbáríkà ànábì Muhammad, àlùbáríkà àrìn àjò tánàbì ṣe wá Mọ̀dínà, àlùbáríkà ọlọ́, àlùbáríkà ọlọ́, àlùbáríkà láhùlá wàlá quwwata illa billahi ilà.
Sallallahu alaihi wasallam. Àmín. Àmín. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Allah quwwata illa billahi.
Ó padà jọba wọn, inshallah, inshallah, bí ó ti rí nù.
Àmín. Àmín.
Ó lè pẹ́, ó lè jẹ́ kó tí ẹ̀ ní pẹ́, inshallah ó jọba nílùú ìmọ̀rọ̀ ọba tó jẹ́ ó jẹ́ ó jẹ́.
Àmín.
Àlùbáríkà láhùlá
Wala quwwata illa billahi.
Fatiha.
Bismillahirrahmanirrahim.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.
Náà tẹ́ ná tí Ọlọ́run bá fi ta ànábì Muhammad lọ́rẹ nígbà tí ogun gbáwájú tó gbẹ̀yìn, ó wá rán àwọn sàábé kan pé ẹ lọ bá sọ fún ànábì Muhammad pé kó mọ ṣe náà tẹ́ ná.
Sallallahu alaihi wasallam. Allah. Sallallahu alaihi wasallam.
Ọlọ́run wọlá iná àtẹná tí Ọlọ́run fún ànábì Muhammad, yóò wọlá iná àtẹná tí Ọlọ́run fún ànábì Muhammad.
Sallallahu alaihi Sallallahu
Ọ̀kan lọ́mọ, ò ní tẹ̀rì, ò ní tẹ́, ò ní ṣìṣe, ò ní sílẹ̀tẹ̀, ayé ò ní mú ọ, ò ní tẹ̀yìn gbérù ọ, ò ní kú fọ́tayọ̀, ò ní gba aṣọ yìí lára rẹ.
Àmín. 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 Àmín.
Iná àtẹná tí mo fẹ́ ké fún ọ lónìí, Ọlọ́run wọlá ànábì Muhammad, yóò wọlá Mọ̀dínà tí mo wọ̀ lónìí tí mo kiri gbogbo ẹ̀ káàkiri, yóò wọlá àníyàn mi, yóò wọlá àníyàn mi, yóò wọlá péjọ wọn ti bí mi, ìbá tèèyàn jẹ́.
Sallallahu
Gbogbo ohun tí mo fún ọ lónìí, ọ̀kan lọmọ, yóò di àṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún yín, yóò fi náà tẹ́ná yìí, yóò tún máa kọ́lá yín, yóò bùkún owó yín, àlàáfíà yín, ẹ̀mí gígùn yín, àrísìkí yín, ìgbáyépẹ́ yín, Ọlọ́run bó tún máa fi lékún. Òye ọdún túbọ̀ báyìí, ọ̀kan lọ́mọ, ilé àkọ́gbé, ilé àkọ́tábẹ́ bá ti kọ́ tẹ́lẹ̀, tún kọ́ sí i. Ẹ gboyè dé, ẹ joyè mo mẹ́yọ̀ kan ń.
Giwa ẹ sọ Giwa Sàmọ́ Sangudu.
Ẹgbà ẹ joyè, ẹ joyè mọ́ròyè.
Amiru Sàmọ́ Sangudu. Àmín.
Ọlá bisimilahi rahman rahim. Iná àti iná kálíkà zara wasali lérò bíkà wà ní yàrá iná sáà ní apá ìwọ̀dà.